Wa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí? Wọlé ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.
Rashma Global Services pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Airtel Nigeria Limited, wọ́n tún gbé tuntun dé. Ra èyíkéyìí fóònù alárànbarà lọ́dọ̀ wa. Àwọn fóònù tó ń lálòpẹ́ yàtọ̀ sí fóònù tó máa ń gbóná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sínú deep freezer kórè ò tó wálé. Ra àwọn fóònù alárànbarà pẹ̀lú owó tí ò gani lára. San owó fóònù ẹlẹ́sẹ̀kẹsẹ̀ tàbí kó san díẹ̀díẹ̀ fóṣù 6 gbáko. Bákan náà la ṣe SIM registration, upgrading of SIM, SIM swap, wá ra data olówó pọ́ọ́kú, MiFi, router, NIN registration tí kì í lani lóògùn. Rashma Global Services Airtel Nigeria Limited kalẹ̀ sí 22 Tapa Street, by Freeman Street, Lagos Island, ìpínlẹ̀ Èkó, àti 2 Oníkẹ́pọ̀ Street, by Ali Street, Ìtafájì Market, Lagos Island. Láti ra fóònù tí yín, SIM registration, SIM swap àbí upgrading of SIM, data lọ́pọ̀ pọ̀yọ̀kú, MiFi àti router, ẹ pè 08023836829 tàbí 07034726301. Láì gbàgbé 08023328385. Rashma Global Services Airtel Nigeria Limited, ìgbádùn díjítà tí kì í lani lóògùn ilé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فخير الكلام كلام الله وخير هدي هدي نبينا مصطفى محمد صلى الله تعالى وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلال فكل ضلالة في النار فالعياذ بالله من ذلك. Tó adúpẹ́ fún Sátì Rámánì
tó ní ká wáyé taráyé wá, tàbá wáyé tá ò wúlò, ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn mutí,
Ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn mú gbó,
Ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Tàbá wáyé táwọn ṣẹbọ,
Ta ni ó kó Olúwa lẹ́jọ́? A dúpẹ́ fún Sátìrámánì tó ní ká wáyé taráyé wá, tàbá wáyé tá ò lẹ́sìn, ta ni ó kó Olúwa lẹ́jọ́?
Kò sí, kò sẹ́ni tí ó pọ̀ lọ́n lẹ́jọ́. Fàálù lè mọ yòrè ìdùnnú ìyàfàálù mọ́ ìyẹ̀ṣà, gbogbo tó bá wù náà ló máa ń ṣe. Adúpẹ́ kó sọ pé ká tiẹ̀ tún dúpẹ́ pé alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana. Suratul Kahf lọ̀rọ̀ yẹn wà. Ó ní ẹ dúpẹ́ fún mi pé mo fojú ọ̀nà mọ̀ yín, tí n bá fi mọ̀ yín, agbára yín ò gbé, ìmọ̀ yín ò débẹ̀. Ẹ wá wo aṣíwájú Ànábì wa Muhammad, ó ní man yuridillahu bi khairan yufaqihu fid-din. Ẹni tí Ọlọ́run bá fẹ́ dáadáa kan, yóò fún ní àgbọ́yé ẹ̀sìn Islam. We thank Almighty Allah for his benevolence, for his mercy, for his compassion, which Allah we are talking about, the one and only indivisible Almighty Allah, the creator of all things that you can see and the unseen. Yes, is Alpha and Omega. From him we come and unto him we shall return. We continue seeking blessing, the unlimited one, the ceaseless blessing for the best of mankind. Our mentor, our guide, our teacher, our model, Holy Prophet Mustafa Muhammad sallallahu alaihi wasallam, and all his household. We are talking about the household, we are talking about the wives and the children, and those who have followed his way until the day of loss and gain. A nígbàgbé àwọn tó jẹ́ ká mọ Ọlọ́run, àwọn tó jẹ́ ká mọ Ànábì, àwọn náà làáfà. A dúpẹ́ fún wọn. Ọlọ́run kó bọ́lá, Ọlọ́run ṣe Ọlọ́run.
Olúwa kó buyì kó yẹ ànábì, kó gbé sínú aṣáájú ẹ̀dá ga, kó rẹ bídà ṣètánilẹ̀, kó sì paná àdẹ̀bọ̀. These are the prayer of our forefather, that O Almighty Allah increase the blessing of the old Prophet Mustafa Muhammad. O Almighty Allah extinguish all form of innovation and establish the sunnah of the Prophet in the land, and also extinguish all form of shirk, that is the polytheism. Ọlọ́run káwọn àfa wa o.
Àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́.
Ọlọ́run káwọn àfa wa.
Àwọn tó kọ́ wa ní sùnà tó yéyéké.
Allahu gayatuna.
Wa rasulu sayyiduna wa qudwatuna wal Qur'an dusturuna wa jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina walitakun minkum ummatun yad'una ila al-khair wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun.
Bàbá wa Adilatu Sheikh Alimarhum Sheikh wa Suglul Mustapha Sunusi, Ọlọ́run bá foríjì wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn. Ọlọ́run bá jíkìlá kíra wọn, kó bá rọ̀jò kẹ́ sí kọ́bùrì wọn. Àtàwọn àtàfà tó jẹ́ ká mọ̀ wọ́n tán kọ́ kí wọn kí ó níbẹ̀rẹ̀ wa, Fadilatu Sheikh Alimarhum Ridwanullah Ọlárẹ̀wájú Suẹ̀nù, Ọlọ́run bá káwọn àfa wa, àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́, Ọlọ́run bá káwọn àfa wa, àwọn tó kọ́ wa ní súnà tó yé wa yéké. Adúpẹ́ fún olùgbọ̀wọ́ wa, olùgbọ̀wọ́ wa, torí pé Yorùbá náà ní yiniyini ká lè ṣe míì. Ọlọ́run ní ká dúpẹ́ fóun, ká má ṣàlàyé mórí. Ànábì wa ni man lam yashkuru nasa lam yashkuru la. Ẹni tó bá lè dúpẹ́ fún yàn fún oore tó ṣe fún, kò lè dúpẹ́ fọlọ́run. So that's why we are giving thanks to Almighty Allah for guiding us aright. At the same time, we send blessing on the Prophet Mustafa Muhammad. And we are thanking our sponsors. We are thanking them, starting from Alhaja Rukat Agbeke Kasali down to Alhaja Abdulaziz Aziz Adigun, Sharafa Salman, Takato Ajoke Anibaba, and the family of Mariam Olufunke Adewole. And finally, the sponsor of today's program, Alhaj Ibrahim Olasunkanmi Kasu, and his wife, his beloved wife, Alhaja Solia Temitope Kasu. May Allah continue to enrich their pocket, giving them good, good guidance, protect their family, and may Allah admit both of them after their death to paradise, Aljanna Al-Firdaus. Tó lọ́dọ̀ Yorùbá wọn lọ́rọ̀ ní kíní kan bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sáré wọlé ọlá lẹ́tọ̀ ètò ìwọlé má gbàgbé. And we are saying it every time that this program is purely, purely Islamic program. It has nothing to do with any other thing, either commercial or non-commercial. And when you're talking about religion of Islam, they said Islam is a, I mean, submission to the will of Almighty Allah. I mean, Islam means peace and submission to the will of Almighty Allah. Wọ́n ní ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni, tó tún wọ́n jẹ́ pé ìjùpájú sẹ́lẹ̀ fòfin Ọlọ́run. That shows you that anything that you want to say about Islam, you must have first reference in the Quran, followed by the hadith of the Prophet that translates that Quran, and finally the understanding of the past pious predecessors. These are the companions. So tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam, àṣẹ̀sìn mi o, ẹ̀sìn Islam o, torí ẹni tó ní ló máa kọ́ sọ̀rọ̀ rẹ̀. Ta ló lẹ́sìn? Ọlọ́run ni. Ọ̀rọ̀ lànàbí wa fi sọ tó fi túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ó di méjì báyẹn. Ẹlẹ́kẹta, àwọn tó bá ànábì ló gbà nígbà tá Kùránì sọ̀kalẹ̀, báwo ni wọ́n ṣe gbọ́ àyà yẹn rè? We are talking about the unity of the Muslim. How can we achieve the unity? À ń sọ̀rọ̀ nípa ìṣọ̀kan Mùsùlùmí, báwo la ṣe fẹ́ rí? Very simple. One and first and foremost, that we are going to drop our desire. Àkọ́kọ́ ọbẹ̀ nìyẹn. Àkọ́kọ́ ju ìfẹ́ ẹnu wálẹ̀. Kò sí ìfẹ́ ẹnu rárá nínú ẹ̀sìn. Àwa kò sí. Ọlọ́ba sọ ní Suratu Nasia, ó ní wà man khafa maqama rabbihi wa naha nafsa anil hawa fa innal jannata hiyal ma'wa. Whosoever suppress his desire and fear the day is going to meet Almighty Allah, ah, surely paradise is abode. Ẹ wọ̀rọ̀ lọ́wọ́ man khafa maqama rabbihi, ẹ̀ tó páyà pé ṣé máa pàdé Ọlọ́run, wa naha nafsa anil hawa, ìfẹ́ inú rẹ̀ ó tẹ̀ mọ́lẹ̀, ọlọ́ba ní àlùjánnà ni ó wọ̀. It's very clean and clear. I love sport. I do play football when I was young, and I love other things like movies, but I will only watch movies that teaches me about my religion. Fíìmù tí n bá fẹ́ wò ó fẹ́ kọ́ mi lẹ́sìn ni. And I always been saying it, mo máa ń sọ láìmọye ìgbà. You only find another teacher when you don't have a good and competent teacher. Ẹ máa wá olùkọ́ míì nígbà tẹ́ ẹ bá ṣe kíni tólùkọ́ yín ò bá pójú wọn. Mi ì nídìí olórin, mi ì nídìí actor, actress, mi ì nídìí dramatist, mi ì nídìí poet, mi ì nídìí orator. I don't need anybody because my teacher, Holy Prophet Mustafa Muhammad, is capable of teaching me everything. I have more than enough of his saying to guide my life and my family. So kí ni bẹ́ẹ̀ fọlọ́rin ṣe? Kí ni bẹ́ẹ̀ fọ ní tíátà kan ṣe? So ẹni tí mọ̀ rẹ̀ ò bá tó ló máa ní olórin kan báyìí sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀ wo fíìmù kan báyìí. Rárá rárá o, it means that you are not well engrossed in Islamic knowledge and jurisprudence. Ah, sọ̀rọ̀ ọmọ tí sọ́mọ fẹ́ sọ ni, sọ̀rọ̀ ọba sọ sálà bí o sọ ni, ṣé gbéyàwó ni fẹ́ sọ ni, ṣé sìnkú ni fẹ́ sọ ni, ṣé kátàkárà ni? Kódà a whole verse, and that is the longest verse in the Quran, ló sọ nípa kátàkárà bàṣẹ́ nìyẹn lówó. So my brother, my sister that is watching this program, our unity is very easy to achieve. First of all, we drop our desire. Then, any issue that we are going to treat, what are the Allah statement? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀fọ́ onítìrà sọ, mùdírù kan sọ, mísánná kan sọ, àfa kan sọ, no, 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 kò wọlé, kò wọlé. Sọ pé wọlé ọlá lètò sẹ́, ètò ní wọlé ọlá. A dẹ̀ sọ pé kí lórí ta fi sọ ètò ní wọlé ọlá, a sọ ní wọlé ọlá nítorí àdìsá Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ó ní man haba sunnati faqad abani, man abani kana ma'iya fil janna. Ẹni tó bá ti fẹ́ràn ṣe sí mi, ó ti fẹ́ràn mi nìyẹn. Ẹni tó bá ti wá fẹ́ràn mi, èmi pẹ̀lú rẹ̀ lájọ wa ní ọgbà ìjánná. So kí lọ́pọ̀lọpọ̀ àyàn Ọlọ́run ní wọlé ọlá. That is eternal bliss. He said, whoever loves my practice surely has loved me, the prophet. And whosoever that loves me, I and such person, we are going to be in paradise. So you want to be in paradise, love Sunnah. Don't hate Sunnah so that you not be perished. A ti sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà sọ pé Ọlọ́run gbogbo fẹ́ ká ṣe ìṣọ̀kan. Àmọ́ àyà Kùránì wa Suratu Imran tó máa ní bisimilahi rahman rahim wa'tasimu bi hablillahi jami'an wala tafarraqu. Allah said, hold on to the rope of me, hold on to the rope of Almighty Allah and never be disunited. Ẹ má pín yẹlẹyẹlẹ, ẹ di okùn Ọlọ́run ọba mú. Ọ̀rọ̀ náà bá sọ yìí, okùn olórin fàásì, okùn wo nínú àdìsí òṣèlú tó ń jẹ́ Muhammad, wọ́n ní Ọlọ́run bá ń sọ nípa Al-Qur'an. Àwọn kan tó pé Ọlọ́run bá sọ nípa Islam. Islam ní Quran, Quran ní Islam. You cannot talk about Islam without first of all refer to Quran. And mind you, Quran is the word of Almighty Allah, not creation of Almighty Allah. Ọ̀rọ̀ Ọlọ́run ní Quran, kì í ṣẹ̀dá Ọlọ́run. Gbogbo ẹ̀dá ló wà infallible. Gbogbo ẹ̀dá àmọ́ lillahi al-kamal, ọlọ́ba ló pé. So lẹ́yìn ìgbà tá a sọ ilé yìí pé wọ́n ní okùn tọ́lọ́run bá ń rì fáàsì, òun náà ní Islam. Kí wọ́n rí ta wá pín yẹlẹyẹlẹ. I could remember Tell magazine, I don't I mean, mo ti yà yẹn, ó ní Islam, one religion with many voices. Wọ́n gbọ́ yé, one religion with many voices. Ẹ̀sìn ẹyọ kan ṣoṣo pẹ̀lú oríṣiríṣi ohun tó ń kakú fìfẹ́ ẹnu gbélẹ̀. So látàyédáyé làwọn àfáà tí máa ń jókòó náà tí máa ń resolve issue. It's not a new thing. Àwọn àfáà síwájú wọn dẹ̀ pín lórí àkídà. Ògún wa o, àwọn wa o, ìgbàdí wa o, kàtìkàtì ló rán yín, kàtìkàtì ló bá yín, àtàwọn other things bẹ́ẹ̀. Tọ́sọ pé kò sóògùn, oògùn àṣàṣì wà tí Ọlọ́run bá kọ́ ànábì ní rúkìá tó ní kàkàsì. Oògùn onírun, oògùn ẹ̀fọ́rí, oògùn ẹ̀dà yẹn náà wà. Àwọn ìtẹ̀yìn sọ yẹn sírù ni, sírù ni. Ọlọ́run wà ní rárá lẹ́yìn irọ́ lẹ́ ń pa. Onílé sàlà òsòlítọ́ọ̀nù alálẹ́dínà àmọ̀nù wàhálà rọ́bì yàtọ̀wákàlọ́ ìnáwó lẹ́sàlà òsòlítọ́ọ̀nù. Ó ní wọn ò ní lágbára lórí àwọn tó gbára lé mi Ọlọ́run, wàhálà rọ́bì yatawakkalun. So when you rely on Almighty Allah, atawakul, you are above everything. Even though something happens to you, you say, okay, inna lillahi wa inna ilaihi raji'un. Akọ́gbé látòrí orin tó ń jẹ́ kan sọ̀rọ̀ orin, afa kan ní ẹ ṣebí Abdullahi ibn Mas'ud yẹn ni Bó ṣe sọ wọn náà ní Abdullahi Mas'ud yẹn, a prominent companion, your dad, your teacher, your mentor, they were not up to a standard. Both the living and the dead scholars, nobody can meet the standard of Abdullahi ibn Mas'ud. Ah, agbásábẹ́ ni olótú Suratu Luqman, Quran 31 verse 6, pé abẹ́ lọ́wọ́ àná bíi pé kí ni ìtumọ̀ ayé àná pé ẹni tó ń kọrin tó lùlù, ẹni tó ń kọrin tó lùlù. That's enough evidence. End of discussion. He said, we asked the Prophet, what the meaning of this ayah, Quran 31 verse 6? Salam said, those who are singing with drumming, those who are singing according to drumming. Ṣé yẹn tó wá rújú ni? Àdèmọ́ àwọn àmsáàlù wa, gbogbo ní tí bàbá kàmọ́lì dá, bàbá dámọ́dá, bàbá jọ́ngọ́lọ́, bàbá lágbẹ́, bàbá lágbẹ́ ní ọ̀rọ̀ lórí yẹn nìyẹn. So go and check Quran 31 verse 6 and the commentary about it and the hadith on it. A sọ nípa askar tó ló bá sọ pé yàyọ ẹlẹ́dínà mọ̀nù iskuru la dhikran kathira wasabbihu bukratan wasila. Allah command us, as he commanded us to fast. Only you believe, remember me in more and also celebrate my praises in the morning and evening. Kí ló fẹ́ kọ́ ló bá sọ? Iskuru la dhikran kathira, ẹ rántí èmi ọlọ́ba lọ́pọ̀lọpọ̀ gbà, wasabbihu, ẹ wá ṣàfọ̀mọ́ mi, bukratan wasila, ní àárọ̀ àti ní kíni o, ní àṣálẹ́. Fine. A sọ pé gbogbo tó ń jẹ́ àsìkálà lábì kọ́ wa, yìí máa kà lẹ́yìn irun, yìí máa kà ká tó wọlé, yìí tá máa fẹ́ jẹun, yìí tá máa kà lọ́jọ́ àràfà, yìí tá máa kà nínú Ramadan. Ẹ lọ́wọ́ àwọn program àtàtì òmùkọ́ tó ń reverse ẹ̀ ni. Anything that you need to about the remembrance of mighty Allah, go and check the Kitab al-Azkar. Nobody can formulate his own because that religion is not your property. Táwọn sọ tó di wàhálà nìyẹn. Yàrá kàyà ìlú sanjabila atababila, gbogbo yẹn is a formulated prayer, cannot be found in any serious and authentic books. Ẹ lè rí inú àwọn tíra tó lálàáfíà. Káwa tẹ̀sọ̀ ká sọ̀rọ̀ àǹdí aṣọ tẹ bá ti mẹ́rin wá, kò sábùrú mẹ́. Hu hu ha hi hu hi hu, kò ṣe part of Islam, kò sára part of Islam, kò síra ẹ̀, kò sí tó jọ bẹ́ẹ̀. Kò sí àsìkò tó pé ara kíní kan hu náà yí, kò sí tó jọ. Alahu alaha alahi alahu, ibo ló ń jẹ́ alahu alahi? Just give us the reference. We are repeating that this Islam is not your property or not my property. So you cannot bring anything into it because there is a clear hadith. Hadith kan wà tí yóò rújọra pé ó ní man adasa fi amrina haza ma laysa fahuwa raddu. Ẹnikẹ́ tó bá ṣe nǹkan kan sínú ẹ̀sìn tí ò rẹ́ni fún, á dá padà fún. Whosoever innovate, introduce anything to these affairs without my permission, the prophet permission, it will be rejected. Èmi ò ní man amila amala lẹ́sàlẹ̀ àmúràn fàwọn àròdù. Kò ṣàdísì tó tún náà. Ẹ tó bá ṣiṣẹ́ kan, ó ṣe wú, ó ṣe yí, ó taṣọ ọlẹ̀, ó ń jara lẹ́lẹ̀, ó lẹ́mìí gbéwò tí ò ráṣẹ mi ń bẹ ànábì ni àní gbà má dára ẹ̀ láàmú. Tó bá fẹ́ ká unite, ẹ̀sìn àsìkátà náà bí ká máa ṣe. Bákan náà, a sọ nípa wípé àwọn èèyàn ẹ̀gbọ́n àsìkárì náà sọ nípa pé ànábì kọ́ wa ní àsàlátà máa ṣe o, wọ́n ń pè sọ̀rọ̀tù Ibrahimiya sẹ́yìn Quran 33 verse 59 tó ní Ọlọ́run bá àti màláíkà àwọn ń ṣe kéèké fún ànábì Muhammad, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ tọrọ fún un. This eye was revealed when he was still alive, not after his demise. Ayé ẹ̀ ń sọ̀kà gbàtà nàbí wà lẹ́kọ̀ọ́ nígbà tó ti kú tán, wọ́n sì lọ́wọ́ pé bóyá ká ṣe máa ṣàṣàlátù fún ẹ. How do we send blessing unto you? Wọ́n dẹ̀ kọ́ sọ̀rọ̀ àti Ibrahimiya, wọ́n ní kéfà nùsọ́lì alayk, kéfà nùsọ́lì alayk. Ṣé gbogbo ẹlẹ́yìn àfáà náà kà wọ́n ti fẹ́ kó sínú ìrújú báyìí ṣubú à? Ẹ sọ ní ká má ṣe mí, oníkẹ́ má ṣe mí, oníkẹ́ má ṣe mí. Àdìsẹ́ ni mo mú wálẹ̀ kan. He said you not introduce anything to the affairs. Ẹ̀sìn bá dùn àlà ń ṣe, àwọn sábẹ́ gbọ́ ló ga jù lọ, wọ́n máa dùn àṣẹ jù lọ, wọ́n ṣàdúrà míì àtọ̀ sí tánà bí wọ́n mọ̀ kọ́ wa. Ẹ wá ṣe ju ti pọ̀ jù jáde, wọ́n ní kíni Ọlọ́run àjẹkẹ́sì yìí ẹ̀. Nígbà tó bá ṣiṣẹ́ tọ́lọ̀ bá gbà lọ́wọ́ ẹ̀, ṣé kì í ṣiṣẹ́ fún ni ẹ̀? When you are sincerely committed to an error and you are practicing exercise in futility, àbọ̀ ìbò yóò correct ni, sincerely committed to an error and you are practicing exercise in futility. Àbẹ́ ẹ̀gbọ́n, wọ́n ti fọ final use wa ló fẹ́ score, ta ló fẹ́ kà? And you can never shoot goal post when the game start. Kò tó ẹgbẹ́ Champions League, wọ́n ti blow, wọ́n ti fẹ́ gbé kọ́ ní ebi ẹ lọ score tèmi o, It is not working. Má ṣe àgídí, má ṣe àgídí. Ẹ bàbá wa mọ̀lánà, bàbá kùtùbù, bàbá gúlùbù, fi wọ́n lẹ̀ pẹ̀lú òye wọn. Àlọ́lọ́run ló lẹ́sìn, ó fi ká ara mi wa Muhammad. Àwọn èèyàn máa ń fọgbọ́n orí túkùrì hàn. Irúsọ́tù màwùn ọlọ́ba ní fawailun lil musallina alladhina an salatihim sahun. Kódà nínú kéwú kíké wọn lò gbọdọ̀ dúró tó máa bàtúmọ̀ yẹn jẹ́. Fawailun alladhina No, wailun lil musallina alladhina, no, yẹn kọ́ là ń lo ìtumọ̀ kálẹ̀ ẹ̀kọ́ yẹn náà yẹn.
Wailul lil musallin.
Alladhina an salatihim sahun alladhina yura'una wa yamna'una ma'una. Ọlọ́ba ní ọ̀tọ́ yẹ pé wọ́n máa ń sọ ọkàn nù nínú òun wọn. Fawailun lil musallina alladhina an salatihim sahun. Ègbé kó máa bá wọn tó ń sọ ọkàn nù. Àwọn ni kí ẹ bá ti ronú lórí irun ni o. Níjọ́ kan àdàbíta ló máa kírun tí ò ní ronú. Àwọn sábẹ́ bọ́ọ̀bẹ̀ wọn ronú, àlìwá bọ́ bẹ́ẹ̀ ó kí rákà kan rákà kiri wá tí kò fẹ́ fún lẹ́bùn. It's a lie, it's a modu, it's a fabricated hadith.
Rawahu Iblis.
Said there was a day Sassan said he was going to pray without thinking anything. All the companions tried, but they failed. Now comes to Sayyidina Ali radiallahu anhu. He prayed first raka. When it's on second raka, he now started thinking about the gift. It's a lie. À ń ronú dáadáa lórí ìrun dáadáa náà fi máa ń sunkún ní Kaaba yẹn. Wọ́n ń ronú lórí ìtumọ̀, wọ́n ń ronú lórí ìtumọ̀ tí wọ́n ń kà. Ká má ronú ayé ni, kí la fẹ́ tà, kí la fẹ́ rà, kí la fẹ́ jẹ, ìyàwó mi, ọmọ mi. Tọ́pẹ́ pé Allahu Akbar. Ànábì sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun máa ń gbójú sánmà bóyá màláíkà fẹ́ fún oníṣẹ́. Àwọn ọmọ sọ pé kọ́dí àfúláàlì mu'minun alladhina fi salatihim khashi'un. Òun bẹ̀rẹ̀ sí wo ibi tó máa wọ̀. Everything is being written. Àdìsí ní kẹ́ lọ kọ́, àdìsí ní kẹ́ lọ kọ́, ẹ fi tíra alẹ́ fún ní tíra. Sasaram said in the beginning, when he's praying, he used to look at the sky, expecting maybe Angel Jibril is coming to give him message. But when Almighty Allah revealed Quran 23 verse 1 to 2, that surely they have attained success, they have attained victory, they have attained felicity. Who are the one? The believers. Those who, when they are praying, they give the prayer full concentration. That is why whenever I say Allahu Akbar, he be looking at the ground. Ó ló máa ń wo ibi tó máa padà sí. Bàbá mi, ìyá mi, ó ṣe ká má lè kọjá ibi ìbá ilé ní. Àmọ́ tá à ń sọ náà ni pé ìṣọ̀kan wa rọrùn tá a bá gbé ìfẹ́ ẹnu sílẹ̀. Ìṣọ̀kan wa ó rọrùn tá a bá gbé ìfẹ́ ẹnu sílẹ̀. Ẹ lọ wo àwọn tá a sọ lórí orin Quran 31 verse 6, tá a sọ nípa askar, Suratu Bakara ló wà, nípa tá a sọ nípa kámọ́rù lórí irun, Suratu Maun. Sùkáfà máa fọgbọ́n orí ẹ̀ tú. Àwọn kan bíi 20 la ṣàjọ tá a fẹ́ sọ, mẹ́ta la yìí sọ. Lọ́sẹ̀ tó ń bọ̀ yìí tá a bá tún lè rí mú bẹ́ẹ̀ àárẹ̀ mú. Àbí má gbàgbé pé Wọlé Ọlá lè tó sẹ́ ètò ní Wọlé Ọlá. Ẹ má fọgbọ́n orí sí Islam. Kí lọ́lọ́run sọ, kí lànàbí sọ, àwọn tó bá ànábì ló gbà bó náà ṣe ronú lé lórí. So we are ending today's topic by giving us that beautiful admonition. When you are talking about Islam, the first reference is Quranic injunction. The second one is prophetic hadith. And the third one is the understanding of those who are living witness to the Quranic revelation. May Almighty Allah give us his guidance, protect us from hellfire, and admit us to Al-Jannatu Al-Firdaus. Bá ṣe máa dúpẹ́ náà dúpẹ́ fún baba Dr. Murtada Gbadega Busari, Alhaji Arisikatu Gbadega Busari, Alhaji Abduljalil Akande Ademash Alujaj, ẹgbẹ́ tẹ́ ń dúró tì wá. Kódà lórí Bond FM, Alhaji Saheed Ọlásùnkànmí Owólabí, wàlá fana makada àlíyá ìlàlẹ́ àmàmì inshallah. Náà mo ní appeal bẹ́ẹ̀ pé àìfẹ́ press conference. Àwa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tọrọ ẹ̀sìn dùn lọ́kàn. Bá a ṣe ń búra lórí social media yìí is not the way out. 2021 lẹ́tí yan imam ní November 11 nígbà tí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ tí wọ́n wà ń bẹ̀. So after 2 years lẹ́bẹ̀rẹ̀ wàhálà pé kò ń ṣọmọ ìlú yín, kò ń ṣọmọ àdílé yín. Later ẹ sọ pé ẹ̀tọ́ àwọn ọmọ tó fẹ́ kàn sọ ni pé wọ́n dẹ̀ sọ fún wa pé ààrẹ Mùsùlùmí of Ọ̀yọ́ State ó ti pè yín, ẹ̀ dáhùn. Ọ̀yọ́ State Muslim Community náà ti pè yín, ẹ̀ dáhùn. Ìmọ̀ fẹ́ mú àbá pé ẹ fẹ́ kọ́ lọ sí Sharia court. Tẹ́ ẹ bá nígbàgbọ́ ní Sharia court Ọ̀yọ́ State, ẹ sọ fáwọn Muslim olóko gbogbo wa jọ.
Kán mú èèyàn kọ̀ọ̀kan ní sẹ̀ríà ti Lagos, sẹ̀ríà Ọ̀yọ́, sẹ̀ríà Ọ̀ṣun, sẹ̀ríà Ògùn, kan wá jọ àjọ lórí ọ̀rọ̀ yín. Paternity náà fẹ́ sọ ni o, wọ́n sọ ọ́. Ọlọ́run bá ní àti wùlá àti rọ̀ṣọ́lù wàhálà lámúrè mi kò fà yín tà náà sátún fi ṣe farudu ìlàlá wà rọ̀ṣọ́lù. Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ ọlọ́mọ ànílé yìí, Quran 4 verse 59: follow Allah, follow the prophet and follow your leader. But when you are in disagreement with your leader, return back to Allah and his apostle. Ẹ jẹ́ kí sẹ̀ríà bá yanjú ẹ̀, ẹ jẹ́ kí sẹ̀ríà kó bá yanjú ẹ̀. Ẹ jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ń kírun lọ́bọ̀ nígbà rùn yìí tòbí kò ló bù ń ṣàtà tó bọ́ kan ṣe kíni ó pin yẹlẹlẹ. Èmi ò support imam lórí àìdá, mi dẹ̀ takọ̀ ẹ̀yin náà lórí dáadáa. So among the only solution, imam ti lọ sí court, wọ́n náà rí i pé ọba fẹ́ yọ àwọn ọ̀dẹ̀ evidence, so ìgbà lọ sí court because sẹ́ríà ọba ò lè yàn máàm yẹ wà láàrin right and privilege. Ẹ má ẹ̀ka dàrú àápọ̀n ọba lé ọmọọba ò lè yan ìmáàmù mùsùlùmí, kò dẹ̀ lè yan ẹ̀lẹ́ ọba òyìnbó, kò lè yan pásítọ̀ náà. Àwọn jọ̀mọ́ ló máa ń yan pásítọ̀ náà, ó náà máa ń yan àfa àwọn. Ó gbọ́ ọba lọ kóòtù àrífín. Ìròrí tí nìyẹn, ìròrí ẹ̀sìn. Ọba kankan kì í yan ìmáàmù. So abẹ́ ọlọ́ba kó jẹ́ kí àlàáfíà kó wà nílùú Ògbómọ̀ṣọ́. Lẹ́ẹ̀kan sí i, tẹ́ bá rí pé ẹ̀ láàkì ṣẹ̀ríà court, ẹ lọ sí conventional court pé ìmáàmù yóò fẹ́ kó ṣe DNA test, ojú ò lè rárá lẹ wá ń fà fàfà láti jọjọ yìí. Abẹ́ ọlọ́ba kó tan ìmọ́lẹ̀ sínú oníkálukú wa. Lẹ́ẹ̀kan sí, Wọlé Ọlá lẹ́tọ̀, ètò ní Wọlé Ọlá. Èmi àmì kọ̀mọ̀dé Màjàlá àti àfáàmì àfáwà Ali Muhammad Ali kọ́lọ́n pàjọ́ pẹ̀lú gbogbo wọn, kó ṣe nírọ̀rùn fún wọn, ájì nírọ̀rùn tó lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. A tún tẹ̀síwájú lórí pé ìṣọ̀kan àwa mùsùlùmí ó rọrùn o tá a bá gbé ìfẹ́ ẹnu sílẹ̀. Subhanaka Allahumma wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk.
Wọlé ọlá, àwa yóò bá Muhammad wọlé. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀, ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó Wọlé Ọlá dálé lórí. Wọlé Ọlá, ẹ pàdé Imam Kọmọdún Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfa àtàwọn àgbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday, aago 10 sí 10:30 àárọ̀ làǹfààní ètò Wọlé Ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV, Muri International Television. Wọlé Ọlá, 10 to 10:30 a.m. every Sunday. Wọlé Ọlá, àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá, lára ànábì ló wà.